Ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àsọtẹ́lẹ̀ tòótọ́. Àkọ́sórí wa la rí nínú ìwé Ezekiel orí 13 ẹsẹ̀ 3. Báyìí ni Olúwa Ọlọ́run wí, ègbé ni fún àwọn aṣiwèrè wòlíì tí wọ́n ń tẹ̀lé ẹ̀mí ara wọn tí wọn kò sì rí nǹkan. Ezekiel orí 13 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Ezekiel orí 13, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí àwọn wòlíì Ísírẹ́lì tí ń sọtẹ́lẹ̀, kí o sì wí fún àwọn tí ń ti ọkàn ara wọn sọtẹ́lẹ̀ pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí, ègbé ni fún àwọn aṣiwèrè wòlíì tí wọ́n ń tẹ̀lé ẹ̀mí ara wọn, tí wọn kò sì rí nǹkan. Ísírẹ́lì, àwọn wòlíì rẹ dàbí kọ̀lọ̀kọ̀lọ̀ ní ijù. Ẹ̀yin kò ti gòkè lọ sí ibi tí ó ya, bẹ́ẹ̀ ni ẹ kò sì tún odi mọ fún ilé Ísírẹ́lì láti dúró lé ojú ogun lé ọjọ́ Olúwa. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Wọ́n ti rí asán àti àfọ̀ṣẹ èké pé Olúwa wí, bẹ́ẹ̀ ni Olúwa kò rán wọn. Wọ́n sì ti jẹ́ kí àwọn ẹlòmíràn ní ìrètí pé wọn ó fi ìdí ọ̀rọ̀ wọn múlẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn àsọtẹ́lẹ̀ tòótọ́ wà láti inú ọkàn Ọlọ́run. Wòlíì kan yóò máa gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, yóò sì fi ọ̀rọ̀ náà jíṣẹ́ fún àwọn ènìyàn. Nígbàkúùgbà tí àsọtẹ́lẹ̀ bá wá látàrí ìmọ̀sílára, irọ́ ni àsọtẹ́lẹ̀ náà. Bíbélì pè irú àwọn ènìyàn yìí ní aṣiwèrè bí a ti rí nínú ẹsẹ̀ 3 Ezekiel orí 13. Àsọtẹ́lẹ̀ òtítọ́ jẹ́ ohun náà tí Ọlọ́run ti sọ. Nígbà tí mo kéré nínú iṣẹ́ ìránṣẹ́, mo rántí pé mo sọ àsọtẹ́lẹ̀ pé ilé iṣẹ́ ọkọ̀ òfurufú kan kò ní wọ gbèsè nítorí inú mi dùn lórí iṣẹ́ tí wọ́n ń ṣe nínú ìjọ. Mo sọ àsọtẹ́lẹ̀ látàrí ìmọ̀sílára mi láì gbọ́ ohun tí Ọlọ́run ní láti sọ. Kò pẹ́ sí ìgbà náà, ọkọ̀ òfurufú kan ní ilé iṣẹ́ náà ní ìjàmbá. Ó yẹ kí n kàn gbàdúrà fún wọn kí n sì bùkún fún àwọn iṣẹ́ oore wọn, dípò sísọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú inú dídùn mi. Mo kẹ́kọ̀ọ́ láti èyí pé tí Ọlọ́run kò bá sọ̀rọ̀, mi ò gbọdọ̀ sọ àsọtẹ́lẹ̀. Olùfẹ́, má ṣe kánjú láti sọ pé Ọlọ́run wí pé, nígbà tí Ọlọ́run kò sọ nǹkan kan. Má ṣe jẹ́ kí ìgbéraga tì ọ́ láti sọ àsọtẹ́lẹ̀. Sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run nìkan. Ti ìgbéraga sí ẹ̀gbẹ́ kan kí o bá lè gbọ́ Ọlọ́run dáadáa. Ní àsìkò kan kí ó tó kan ètò ìdìbò ní Nàìjíríà ní ọdún 2023, ara àwọn ènìyàn kò lélẹ̀ nípa ẹni tí yóò di ààrẹ. Wọ́n ń yọ mí lẹ́nu láti sọ ohun tí èsì ìdìbò náà máa jẹ́. Pẹ̀lú gbogbo èyí, mo rí i dájú láti má sọ ohunkóhun tí mi ò gbọ́ kí Ọlọ́run sọ nítorí mo mọ̀ pé irọ́ ni yóò jẹ́. Mo sọ fún wọn ní ọ̀sẹ̀ díẹ̀ sí ìdìbò náà, Ọlọ́run kò tíì sọ̀rọ̀. Àfìgbà tí Ọlọ́run bá sọ̀rọ̀, n kò ní sọ ohunkóhun. O gbọ́dọ̀ tẹ́ ọ lọ́rùn láti dákẹ́ nígbà tí Ọlọ́run bá dákẹ́. Tí O bá jẹ́ agbẹnusọ rẹ̀ nítòótọ́, nígbà tí ẹnu rẹ̀ bá tì, tìrẹ náà gbọ́dọ̀ tì pẹ̀lú. Àsọtẹ́lẹ̀ gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Tí àsọtẹ́lẹ̀ kan kò bá ní àmì ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́, irọ́ ni. Ọkùnrin kan wá bá mi, ó wí pé, mo gbọ́ pé wòlíì ni ọ́ àti pé ohunkóhun tí o bá sọ máa ń wá sí ìmúṣẹ. Ǹjẹ́ o lè sọ ọjọ́ ọ̀la mi fún mi? Mo fèsì, ìyẹn ò lè. Ṣé àtúnbí ni ọ́? Ó wí pé rárá. Á jẹ́ wípé ọjọ́ ọ̀la rẹ yóò burú jáì. Mo fèsì. Ó béèrè, báwo ni ẹ ṣe mọ̀? Ẹ kò tilẹ̀ béèrè orúkọ mi. Mo sọ fún un ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 11 wípé ègbé ni fún ènìyàn búburú. Ẹnikẹ́ni tí kò bá tíì gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, a ti dá a lẹ́bi ná, bí a ti rí nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18. Àsọtẹ́lẹ̀ tòótọ́ máa ń wá láti ọ̀dọ̀ Ọlọ́run, ó sì máa ń wá ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé mímọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: àsọtẹ́lẹ̀ tí kò bá ní àmì ọ̀rọ̀ Ọlọ́run, ayédèrú ni. Má jẹ́ kí ó ti ẹnu rẹ jáde. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ámọ́sì orí 5 títí dé orí 9 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Ògo ni orísun.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.